Ẹ kú déédéé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa conversation kan tí mo béèyàn kan sọ̀rọ̀ ni tó ń sọ pé because she's separated and she's not that old, but kò sí nínú any relationship for now. Ó wá ń sọ pé àwọn tó wà married bíi ẹgbẹ́ òun àbí àwọn tó ju òun lọ pé wọ́n sì wà nínú relationship, them they have a good sex life. Wọ́n á ní you cannot conclude pé gbogbo ẹni tó wà nínú relationship ló ní good sex life. Ọlọ́run máa mú gbogbo wa, because a lot of people, àwọn ọkùnrin nígbà míì wọ́n like, especially àwọn, kì í ṣe gbogbo wọn náà, but some of them, they don't make love to their wife as much as they make love to their girlfriends. Wọn kì í bá ìyàwó sùn tó bí wọ́n ṣe ń bá àlè sùn níta, kì í ṣe gbogbo wọn. Then ẹlòmíì, bó ṣe ń bá ìyàwó sùn kọ́ ló ṣe ń bá àlè sùn, bí ó believe pé òun ò fẹ́ kọ́ ìyàwó òun níṣekúṣe. So but àlè, wọ́n lè go all the way with the àlè. Then mo ní kó má gbàgbé nǹkan pé anybody tó bá ti wà in their 50s or 60s or 70s, there's a lot of health challenges tá a máa ní, torí pé èèyàn wà married sí ọkùnrin kan sìn, you be married 40 years, 50 years, ìyẹn ò mean pé wọ́n sì ní good sex life. Wọ́n tẹ̀lé má ní no sex life anymore, because a lot of people, they have diabetes, wọ́n máa ní erectile dysfunction. Some people, they have prostate problem, bóyá wọ́n ti ṣe surgery fún wọn or they have prostate cancer, they don't have sex anymore. Then àwọn míì nínú wọn tí wọ́n máa ní sex, they have to use some medication like Viagra láti lè jẹ́ kókó wọn le. Then àwọn ọkùnrin gbà mí, wọn kì í fẹ́ lo Viagra because some people complain of side effects like headache. So but àwọn ọkùnrin míì ò mind, tó bá ṣáà ti jẹ iṣu tán, tó bá dẹ̀ ní headache, they can deal with it. Then gbà míì, tí care is not taken, Viagra, nǹkan tó kọ́kọ́ ṣe fún ni kó máa lower blood pressure wa. So tí care is not taken, ó lè ní sex tán, kó fẹ́ dìde, kí blood pressure kó drop so low. Ìgbà míì wọ́n máa ṣubú, wọ́n máa faint or kó pass out, irú nǹkan bẹ́ẹ̀ yẹn. But ẹ má jẹ́ ká máa assume nǹkan or ká máa generalize pé gbogbo ọkùnrin ló ń ṣe ṣìnà, gbogbo obìnrin ló ń ṣe ṣìnà, gbogbo èèyàn ló ń purọ́. No, some of us does that, kì í ṣe gbogbo wa. So and tí yóò bá wọ inú marriage yàn, tí yóò gbé pẹ̀lú wọn, tí yóò sí nínú yàrá wọn, ó tí ẹ lè mọ̀ bóyá wọ́n ní any sex life or maybe the sex life already drop or they don't even have any sex anymore, because a lot of people, see, they stay in marriages through fear of the unknown, pé kí ló máa ṣẹlẹ̀ tí máa fi ìyàwó yìí sílẹ̀ àbí ọkọ yìí sílẹ̀. Ẹlòmíì, torí àwọn ọmọ wọn ló ṣe dúró pé, ah, especially àwa obìnrin, mo fẹ́ kí ọkọ mi bá mi tọ́jú àwọn ọmọ mi. That's why you see a lot of obìnrin, tí ọkọ wọn bá ti bá wọn tọ́jú ọmọ wọn, tí gbogbo àwọn ọmọ wọn ti graduate, tó ti ń ṣiṣẹ́, wọ́n ní tendency láti fi ọkọ yẹn sílẹ̀ nígbà míì. Kì í ṣe gbogbo èèyàn náà, but tọkùnrin bá balẹ̀ pẹ̀lú ọkùnrin, kò sí reason pé èèyàn fẹ́ fi sílẹ̀ ẹ̀ ọ̀ now tó yẹ pẹ̀lú míì, ó máa ní òun fẹ́ lọ bá ọmọ òun tọ́jú ọmọ ni. Especially àwọn tó ń gbé Nàìjíríà, they will come abroad and they won't go back home because they tolerated that man because of the kids, so they don't have any need for him now. Ọlọ́run máa mú gbogbo wa, but ká má máa wo èèyàn pé torí pé a rí wọn níta, wọ́n ṣe lovey dovey, wọ́n fọwọ́ kọ́ra wọn lọ ní ìbàbẹ̀rẹ̀dì, wọ́n kiss ara wọn, pé gbogbo wọn ló ṣì ní sex. No, not everybody tíyàn rí níta ẹ̀ ló ní sex. Some people, they just concluded pé I'm not going anywhere, I'm just going to be in this marriage. Some people, they have open marriage. Àwọn tá à ń rí yẹn, especially gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìlú yìí ló ń ṣẹlẹ̀ within us too. Some people, bọ́kọ ṣe ń ṣèranù kiri lóbìnrin ní ìyàwó náà ń ṣèranù kiri. Even àwọn ọkùnrin míì nowadays, wọ́n mọ àlè ìyàwó wọn.
Ó lè jẹ́ àlè ìyàwó wọn ló ń tọ́jú ilé wọn. Ọlọ́run má mú gbogbo wa. Kò sí ojú tì mọ́ fún a lot of things. Kò sí integrity mọ́, kò sí pé value mọ́, so everybody kàn ń ṣe nǹkan tó wù wọ́n ní nísìn. But stop envying anybody's marriage or be jealous of their marriage, because nǹkan tí ẹlòmíì ń bò mọ́ra, tó bá ṣe fún ẹ báyìí, ó máa lanú lẹ́ni. And they are still in the marriage, because sex nìkan náà ló nìkan kọ́ ló máa keep marriage, because you have sex all over during your life. Then ọkùnrin lè ní challenges, health challenges, obìnrin náà lè ní health challenges. Ọkùnrin mi ò ní wo bòmí, obìnrin mi ò dẹ̀ ní wo bòmí, ó máa dúró tọkọ ẹ̀. But àwọn ọkùnrin tó yẹ pé ò tiẹ̀ ní health challenges, wọ́n ń wò ta, obìnrin ẹ̀ ó ń wò ta, ọkọ ò ní health challenges tẹ́lẹ̀, definitely ó máa fi kẹ́wọ́ pé ṣèbó ò lè bóun sùn mọ́, kí ló fẹ́ kóun ṣe ọ. Obìnrin, ọkùnrin mìíràn lè sọ fún ìyàwó ẹ̀ náà pé mi lè bẹ́ ẹ sùn because you are not okay, you are sick. Because èèyàn kan ló ń sọ fún mi pé tọkọ-tìyàwó wọ́n lọ sọ́dọ̀ doctors, doctor wọn. Doctor dẹ̀ ń sọ fún ọkọ pé from now on, pé kò lè bá ìyàwó ẹ̀ sùn mọ́ because ìyàwó ẹ̀ ní cancer and she's always in pain. Ó wá ní níṣojú ìyàwó ẹ̀ ló ṣe ń béèrè lọ́wọ́ ọkọ ẹ̀ pé kí lòun fẹ́ ṣe sí, pé òun máa ní girlfriend nìyẹn. Kò fi wọn ìyàwó ẹ̀ wò. Imagine, not any feelings for the wife, no any empathy. Tó bá tiẹ̀ máa ní girlfriend, you have to say it in front of your wife. So Ọlọ́run máa mú gbogbo wa. And you don't even know who loves you anymore, because love is actions. And torí ẹ̀ la ṣe máa rẹ́ lómi sí tó yẹ pé ìyàwó ẹ̀ ó máa kú, within 6 months ó ti fẹ́ ìyàwó mi. And kò sábà wọ́pọ̀ ní àárín ọkùnrin tó yẹ pé ẹ̀ tí táwọn ẹ̀ àwọn ọkùnrin ló máa ń sábà ṣe ju àwọn ìyàwó wọn. I know a lot of ladies ní LA tàwa yìí tó yẹ pé wọ́n ti lose ọkọ wọn. Ọlọ́run má mú gbogbo wa. I don't see any boyfriends with them. Wọ́n lè ní boyfriend, but they kept it secret, they kept it private. But Naija ọkùnrin, kíyàwó wọn tó kú, pẹ̀lú gbogbo bó ṣe máa ń ṣe lójú ayé ìyàwó wọn, wọ́n ti wà ní another relationship. Ọlọ́run má mú wa. But love, sex òun nìkan kọ́ ló máa keep marriage. Is ó wà within nǹkan tó máa keep marriage. Security wà ń bẹ, love wà ń bẹ náà, sex wà ń bẹ, communication wà ń bẹ, financial stability wà ń bẹ. But ẹ tẹ́bi bá pa, tẹ́bi ń pa, tí ó rí ẹlòmíì tó máa ṣe nǹkan fún òun, tendency were, especially àwọn obìnrin, láti follow. Àwọn ọkùnrin náà dẹ̀ ń ṣe é sí gigolo. Àwọn ìyàwó míì mọ̀ pé ọkọ wọn ní àlè, wọ́n lọ ń fẹ́ olówó yẹn, they are okay with it. Then vice versa náà. Ọlọ́run máa mú gbogbo wa, but àtẹ́lẹwọ́ wa kò ní tàn wá jẹ. So ká má máa wo ilé onílé, ká máa envy wọn. Nǹkan tó wà lẹ́yìn ọ̀fà ó ju èje lọ. Ọlọ́run máa mú gbogbo wa, kọ́lọ́run máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa. Peace out, ire o.